Dr. Kyra, the Big Genius.
Wo mesi mupia gbɔnfɔ.
Wawa.
BTK taki wi mia na o.
Ote.
Mɛde hedi.
Alaji ki wi mia o.
Medish Music.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Nya mia bileni.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Male bati yadi.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Male bati lewe.
Amubagɔti mawe. Amubagɔti ma.
No yada.
Amubagɔti mawe.
Kiwi yo.
Amubagɔti ma.
Male bati lewe.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Fatima Bio ye.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Mama Lady ye.
Amubagɔti mawe. Amubagɔti ma.
No yada.
Amubagɔti mawe. Amubagɔti ma. Amubagɔti mawe. Amubagɔti ma. Oya nu wedu oya ile o. Nyahanjola du oya ile o. Oya nu wedu oya ile o. Nyahanjola du oya ile o. Muvamia woge wote gbateni. Mwatema ho amo keke ni o. Muvamia woge wote gbateni o. Mwatema ho amo keke ni. Nyangalo na tulogwa nemilo. Nyangalo na tulogwa himilo. Nyangalo na tulogwa nabwilo. Nyangalo na tulogwa domilo. Yeah, alebe o. Batele o, batele we o, batele o, batele we o. Amubagɔti ma o. Amubagɔti mawe. Amubagɔti ma.
Nya mia bileni.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Male bati yadi.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Male bati lewe.
Amubagɔti mawe. Amubagɔti ma.
No yada.
Amubagɔti mawe.
Kiwi yo.
Amubagɔti ma.
Male bati lewe.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Fatima Bio ye.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Mama Lady ye.
Amubagɔti mawe. Amubagɔti ma.
No yada.
Amubagɔti mawe. Amubagɔti ma. Amubagɔti mawe. Amubagɔti ma.
Bilwa kpekpe abago nyahima. Nyaha jondu ina mia nyamungo. Nyaha gunde ina mameningo. Bagɔti ma tiati muleni. Ma igbe nga ngi yilo abiye o. Imote kingi yilo abiye o. Chama emi ngi yilo abiye o. Igenesi ngi yilo abiye o. Kombo ya mabla nga fa umawe. Nyanje mi be nga fa bimawe. Doma kpa o nga fa bimawe. Nyange sakpele nga fa umawe. Ya.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Nya mia bileni.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Male bati yadi.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Male bati lewe.
Amubagɔti mawe. Amubagɔti ma.
No yada.
Amubagɔti mawe.
Kiwi yo.
Amubagɔti ma.
Male bati lewe.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Fatima Bio ye.
Amubagɔti mawe. Amubagɔti ma.
Mama Lady ye.
Amubagɔti mawe. Amubagɔti ma.
No yada.
Amubagɔti mawe. Amubagɔti ma. Amubagɔti mawe. Amubagɔti ma.
Bidi angle ma bandi okalema. Bata gbate mengo kokubeloma. Bako mi vebi hini we o. Na ma pie bi ba imajo.
Emmanuel Lebi, the CEO of Tech Hub Services, QRS Junction. Big up to you, bro. Mr. Best on the beat again. Blessed.